إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين، إنهم لهم المنصورون، وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين، وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين، وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الحمد لله.
Fún Ọlọ́run ọba ní ọpẹ́.
الحمد لله رب العالمين.
Ọlọ́run ọba tí ó lọ́lá tó lẹ́yìn, ọba náà la dúpẹ́ fún. Kò ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá ní ẹrú aláìmoore. Gbogbo ìgbà tí a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run kó máa ṣe àlékún oore ẹnìkọ̀ọ̀kan wa. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ìkẹ́ náà bá wọn ará ilé Ànábì, bá wọn sàbí ẹ̀. Àdápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe ní ohun tí a jẹ lérè.
آمين.
Níhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìyàmà.
آمين.
Àtọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n gbìyànjú lójú ọ̀nà ẹ̀sìn, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní tí wọ́n ti lọ. Ọlọ́run ó bá wa kẹ́ wọn, yóò bá wa gẹ̀ wọn.
آمين.
Yóò bá wa yọ́nú sí ààbọ̀ wọn. Wájú wọn tí wọ́n dojúkọ, Ọlọ́run jọ̀ọ́ dáa.
آمين.
Ẹ̀yìn wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
آمين.
Bá fún wọn ní kàrámà kìyàmà.
آمين.
Bàbá Imam Mujaddidin Namala, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá Adédìgbà ajal kìyàmà ọ̀dá fún wọn, bàbá Adédìgbà, Ọlọ́run ṣà bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa Kọmọnkíwú, bá wa fún wọn kàrámà kìyàmà. Màmá wa Jàjárí Alhaja Fatima, Ọlọ́run ṣà bá pàápọ̀ kẹ́.
آمين.
Bàbá wa Alhaji Mustapha Gbọ́dẹ̀mọsí ayé, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn.
آمين.
Bàbá wa Safiyullah Hamza, bàbá wa Mufaddal Atiq, Abdul Jalil Thabit, Ọlọ́run ṣà bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Àwọn tí wọ́n bí wọn ní bàbá níyà tí wọ́n ti bọ́ sàl kìyàmà, Ọlọ́run jẹ́ kìyàmà ọ̀dá fún wọn jáyé lọ.
آمين.
Wala la ilaha illallah. Àwọn tọrọ fún bàbá wa Imam àgbà Samahatu Sheikh Imam Hudhaifa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله من كيد الماكرين.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Àìtó tó wọn sí, máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn.
آمين.
Máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn.
آمين.
Èyí tó ti dáa, má jẹ́ ó di ìbàjẹ́.
آمين.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi sétò.
آمين.
Wọn gba àwọn kọmọdé orí ṣe, kágbàlagbà orí ṣe. Wàhálà wọn lè tí wọ́n kàn jẹ́ ọlọ́mọdún wọn lọ́rẹ̀.
آمين.
Àlùbáríkà àwọn pọ̀ ju tiwọn náà lọ láì kí méjì Ọlọ́run.
Bihaqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àtọrọ fún àwọn dọ̀kítọ́rọ̀ wa Alhaji Abdulrahim Sheikh Thani.
أطال الله بقاءه.
Ọlọ́run jẹ́ wọn pé jẹ́ ní wọn jì.
آمين.
Ọlọ́run lé wọn kún lálàáfíà, kó lé wọn kún lára lé.
آمين.
Wọ́n lọ ń bá wọn tó, Ọlọ́run fi ń gba títò. Àìmọ́ lè rí bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Ọlá àti la ilaha illallah.
آمين. آمين.
Ọlá àjẹ́ kan ṣo Ọlọ́run. Àfọ́ Ọlọ́run bí Ọlọ́run, àfọlá kan ṣo ẹ̀bẹ́. Àtọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí tí fi ń gba ṣíṣe. Ọlọ́run àbẹ̀ni Ọlọ́run táwọn náà fi ń béèrè níwájú Ọlọ́run. Ọlọ́run má ṣàfihàn wọn lọ́wọ́.
آمين.
Ọba tó fi àwọn sọ bàbá àti ìyá lóko, Ọlọ́run fọmọ fáwọn náà níyì.
آمين.
Wọ́n fọmọ gbé wọn ga, má fọmọ tẹ́ wọn, má fọmọ tí wọn.
آمين.
Ọlá ìpín méjì Ọlọ́run kò wá fi wọn láyà balẹ̀, kò wá mú ládé ìtẹ́ṣe bá wọn mú bá àwọn bàbá tí wọ́n ti lọ, Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, pẹ̀lú àwọn ìyá tí wọ́n bá wọn lò tí wọ́n ti lọ.
آمين.
Ọlọ́run ó bá wa kẹ́ wọn, yóò bá wa gẹ̀ wọn, yóò yọ́nú sí àbọ̀ wọn.
Àmín.
Ọlá àti la ilaha illallah. Àtọrọ sí iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná.
آمين.
Ọlọ́run àgbéga yìí, Ọlọ́run mọ́ṣà bá máa mú bá wọn bẹ̀.
آمين.
Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ láàyè yìí jẹ́ lè wọ́n rójú jọ́nà wọ́n gbà àwọn náà láyà balẹ̀.
آمين.
Ọlọ́run má dà wọn láàmú, má hàn lé wọn, má dà wọn dára wọn. Àtọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń kọjá láàyè yìí, Ọlọ́run àbẹ́ni Ọlọ́run bá fi kọ́ láyà balẹ̀, ibi àgbèrò rí Ọlọ́run níjà pàṣán bẹ̀.
آمين.
Alọ́ àtàbọ̀ Ọlọ́run jẹ́ ó máa rọrùn, kó máa dá, kó sì máa dá, kó máa dùn. Ọlá àti la ilaha illallah bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwọn náà ní tẹnu gbọ́lọ bí ọwọ́.
آمين.
A ní tójú ayé mọ́lẹ̀.
آمين.
Ẹ̀gún ayé ò ní gún wa.
آمين.
Tẹ́tẹ́ ayé ò ní jẹ wá.
آمين.
Odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń mú èèyàn kúnra ò ní kúnná mọ́ tiwa.
آمين.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní na ọgán tiwa.
آمين.
Àwọ́yé fáàmù òdodo, Ọlọ́run yóò dẹ̀ fáwa náà.
آمين.
Ìmọ̀ àmàlò léyìí tí wúlò fara léyìí tí wúlò fara àdúgbò tí ń gbé Ìsìláàmù ga, Ọlọ́run yóò dẹ̀ fáwa náà.
آمين.
Kọ́wà máa ṣe láàárọ̀, lọ́sàn àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àjọ lójú aláìkí méjì Ọlọ́run. Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsúnjẹ.
Asúnsúnjẹ.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn amúgarí sùn.
Amúgarí sùn.
Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsúnjẹ.
Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsúnjẹ. Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsúnjẹ. Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn amúgarí sùn. Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsúnjẹ.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí. Allahu Rabbi ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
A kí Ọlọ́run.
Allah.
Ọba tó ní á kù láyé di àsìkò yìí.
Alhamdulillah.
A dúpẹ́ bẹ́ẹ̀ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àwa bẹ ọba náà, bá a ti kù láyé, jẹ́ á kú pọ̀ lẹ́sìn.
Àmín.
Má jẹ́ á kú ń tẹ̀sìn.
Àmín.
Ọlá tí la ilaha illallah. Èyí tí ó máa jọ́rọ̀ wa lásìkò ọ̀wọ̀ yìí, òun náà ni hifzul lisani alamatul iman.
Allah.
Ìṣọ́ ahọ́n, kéèyàn dáàbò bo ahọ́n rẹ̀, kó pàṣẹ fáhọ́n rẹ̀, àmì ìgbàgbọ́ síwájú Ọlọ́run ọba ní jẹ́. Bá a bá rí èèyàn tó ṣọ́ ahọ́n, ìtumọ̀ ẹ̀bẹ̀ ọ̀kọ́jọ́ pé bá a bá rí èèyàn tó kó ahọ́n rẹ̀ níjàánu, tí kìí sọ àsọtán ọ̀rọ̀, tí kìí fahọ́n rẹ̀ purọ́, tí kìí sì fahọ́n rẹ̀ ṣòfófó, tí kìí sì fahọ́n rẹ̀ gányàn, tí kìí sì fahọ́n rẹ̀ máa sọ àìdá sáwọn èèyàn lára, ẹ rámì ìgbàgbọ́ lára rẹ̀. Ẹ kíyèsí àmì ìgbàgbọ́ lára onítọ̀hún. Nítorí pé Bàbá wò àwọn ẹni ìgbàgbọ́, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni tí wọ́n ń fẹ́ àlìjánà lọ́dọ̀ Ọlọ́run, àwọn ni wọ́n mọ̀ mójútó ohun ìdẹ̀ra nìtọ́lọ́run ṣe fún wa.
Allahu akbar.
Kẹwàá yìí tó fi tóbi jù nínú ihun tọ́mọ èdè ènìyàn máa ń mójútó, òun ni kí ni? Òun ni kọ́mọ èdè ènìyàn kó mójútó ahọ́n rẹ̀ tó jẹ́ nǹkan èlò. Ahọ́n wo ni? Ó ní inna min a'zami ma yuhafizu alayhi al-mar'u lisanahu. Léyìí tó fi tóbi jù ní ohun tọ́mọ ànábì Ádámà yóò máa dáàbòbò, òun ni kó mójútó ahọ́n rẹ̀.
اللسان الذي هو نعمة من نعم الله العظيمة.
Jàmáà, ahọ́n ó jẹ́ ìdẹ̀ra kan tọ́lọ́run ṣe, tó ṣe fún mi, tó ṣe fún ọ náà, tó jẹ́ ìdẹ̀ra tó gbọngbọ́n látọ̀dọ̀ Ọlọ́run. Ó bá wá ronú, mélòó mélòó ẹni tí ó ní ahọ́n tiẹ̀ tí kò wúlò fóun, kò ráǹfààní ẹ̀ jẹ, kò rọ́rọ̀ rẹ̀ jẹ. Bí wọ́n ti lè sọ̀rọ̀ fáwọn èèyàn kí wọ́n lákìíyèsí ohun tó fẹ́ wí, ohun tó ń wí, àbí kí wọ́n gbàgbọ́ iye ohun tó ń sọ, táwọn náà wúlò fún ẹ. Tó o bá ń jẹ tó fi ń máa dùn oúnjẹ, táwọn náà wúlò fún ẹ tó fi ń lò bó ti ń lò nìna. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ní ni wọn ò rọ́rọ̀ tí wọ́n rí jẹ, ni wọn ò rí jẹ lára rẹ̀, wọn ò ráǹfààní jẹ lára rẹ̀.
ولهذا
Tọ́lẹ̀ hádà.
جاءت الآيات والأحاديث بالأمر بحفظ اللسان.
Ìdí nìyẹn ìwé òfin ẹ̀sìn ìtẹ̀lé ti Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
ó wà ń bẹ̀ wípé kí ọmọ ànábì Ádámà kó ṣe gbogbo agbára láti mójútó ahọ́n,
وصيانته من آفاته.
Láti mójútó ahọ́n, kó mójútó ahọ́n rẹ̀, kó dáàbòbò, kó ṣọ́ níbi àwọn àdánwò táhọ́n máa ń kó yàn sí, kó má máa fẹnu fàtí, kó má máa fẹnu dá wàhálà lẹ̀. Torí jàmá, mélòó ní ká máa ka? Ọ̀jọ̀gbọ́n ní wákàǹfà ti hìn abwaaba sharri li nafsihi idha lam yakun qaflun ala fihi muqfalu.
وكم فاتح أبواب الشر لنفسه.
Mélòó mélòó nú èèyàn ní ká máa kà, mélòó mélòó nú èèyàn ní ká máa dárúkọ, mélòó mélòó èèyàn ní ká máa tọ́ka sí, ọkùnrin wọn ni, obìnrin wọn ni, ọmọdé wọn ni, alàgbà wọn ni.
وكم فاتح أبواب الشر لنفسه.
Mélòó mélòó èèyàn lénìí láàmú ṣàpèjúwe tá a bá wọnú ilé wa, tá a wá gbègbè wa, tá a wọ gbègbè wa, láwọn tá a jọ ń ṣe, àwọn tí wọ́n bí wa bí, àwọn tá a jọ jẹ ẹgbẹ́ àbọ́gbà, àbáwọn tó já sí pé wọ́n bí wọn tẹ̀lé wa lẹ́yìn.
وكم فاتح أبواب الشر لنفسه.
Ẹ já ronú nínú àsìkò táwa wa kam fatihin abwaaba sharri li nafsihi. Mélòó mélòó èèyàn ní ká máa kà tó já sí pé fúnra ara rẹ̀ náà ló ṣílẹ̀kùn aburú fúnra ẹ̀.
إذا لم يكن قفل فيه مقفل.
Fúnra ara rẹ̀. Ihun tí ń kàn lẹ́nìí. Ihun tí ń kàn lẹ́nìí, inú àdánwò tó wà lẹ́nìí, inú àìlègbélé, àìlègbọ́nà, àìlèjókòó, àìlènàró, àìlènísinmi, ń sá kiri, ń rìn kiri, kò ní fàyàbalẹ̀.
إذا لم يكن قفل على فيه مقفل.
Mélòó mélòó inú èèyàn tí irú ń bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ sí tó já sí pé fúnra ara rẹ̀ ló ṣílẹ̀kùn aburú fúnra rẹ̀.
وكم فاتح
Idha lam yakun
قفل على فيه مقفل. إذا لم يكن قفل على فيه مقفل.
Nígbà tó ṣe pé kò sí fún ẹnu tiẹ̀, èyí ni ahọ́n ẹ̀. Ahọ́n ò ní ìdè tí ó fi dè é mọ́lẹ̀, kò lágàdágodo, kò ní ìjánu tó fi ká ahọ́n ẹ̀ pé àìsọ yìí, àìwí yìí, èyí ti pọ̀ jù, èyí ṣòro sọ láwùjọ èèyàn, èyí ṣòro sọ wájú àgbàlagbà, èyí ṣòro sọ fọmọdé, èyí yóò ṣòro láti sọ fàgbàlagbà, ó ṣòro sọ fẹ́ni tá a jọ jẹ́gbẹ́.
وكم فاتح أبواب الشر لنفسه إذا لم يكن قفل على فيه مقفل.
إذا لم يكن
قفل على فيه مقفل.
Nígbà téèyàn ọba ní ohun jánu tí ó fi kó ahọ́n rẹ̀ níjánu, tí ó fi dè é mọ́lẹ̀, tí ò ní fi sọ ìsọkísọ, tí ò ní fi wí ìwíkúwí táwọn èèyàn máa wá wò níwo tàìdá, tí ó fi já sí pé ìwíkúwí ni asun débi kó jìnnà sọ́lọ́run, ọ̀rọ̀kọ́rọ̀ ni a mú un débi pé yóò jìnnà síkẹ́ Ọlọ́run. Ní ohun tó tóbi fọ́mọ ànábì Ádámọ̀, òun ni kó dáàbò bo ahọ́n, kó dáàbò bò. Lọ́lọ́run fi pè wá sí àkíyèsí nínú Quran. Ànábì wa Muhammad náà, ànábì pè wá sàkíyèsí pé ká ṣọ́ ẹnu, ká ṣọ́ ahọ́n níbi ohun tá a máa sọ. Ìmọ̀ ṣọ́ ahọ́n, ìdáàbòbò ní júwe ìgbàgbọ́ lára èèyàn pé lágbájá gbà tọlọ́run, lágbájá ń tẹ̀lé tọlọ́run, nítorí pé ìṣọ́ ahọ́n. Kùránì pè wá pé a'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
Ọlọ́run ní ẹ lọ mọ̀. Ọlọ́run gbọ́rọ̀ kalẹ̀ fún wa nú Al-Qur'ani.
ما يلفظ.
Ọlọ́run ní ọmọdé yín, alàgbà yín,
ما يلفظ من
ọkùnrin yóò, obìnrin yóò ní wí gbólóhùn, kò ní fọ gbólóhùn kan.
إلا لديه رقيب.
Kò ní fọ gbólóhùn kan jáde níbi ọ̀rọ̀ tá à ń sọ, tá a jọ ń gbọ́.
إلا لديه رقيب.
Àwọn màláíkà méjì tá a yàn tí rọ̀kíbù àti àti ìdùkán mọ́ lákọọ́lẹ̀ rẹ̀. Ń já sí pé gbogbo ohun tó ń sọ, gbogbo ohun tó ń wí, léyìí tó dáa àtèyí tí ó dáa, léyìí tó ṣojú rẹ̀ àtèyí tí ò ṣojú rẹ̀, léyìí tó bá mu àtèyí tí ò bá mu, àtèyí tó ń rà sáwọn èèyàn lọ́rùn, má gbàgbé pé wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀. Àwọn màláíkà méjèèjì wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀.
Wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀.
Wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀ sẹ́, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀. Àwọn màláíkà méjèèjì
wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀.
Dákun, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀. Ìwọ ìyá sọ̀rọ̀ sọ, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀. Ìwọ bàbá ọlọ́rọ̀ kọ́rọ̀ sọ̀rọ̀ sọ, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀. Àwọn màláíkà méjèèjì wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀ o.
Wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀.
Wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀ sẹ́, wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀. Àwọn màláíkà méjèèjì Bẹ́yàn bá ti lè yanu tó sọ̀rọ̀, ọ̀sọ̀ sọ́wọ́n àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́.
wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
Èèyàn ní sọ̀rọ̀ kọ́ má bọ́ sọ́dọ̀ àwọn tọ́lọ́run ọba ni wọ́n máa kọ́.
قول إلا لديه رقيب عتيد.
Òun ní fi ń já sí pé Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún.
Sallallahu alaihi wasallam.
Ànábì ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, Ànábì ní man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khayran aw liyasmut.
من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت.
Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún.
Sallam.
Ànábì ní man kana yu'minu billahi, ẹni yòówù tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́.
Man kana
Ẹni yòówù tó lè jẹ́ tó lo ìlò sí ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, tí ń lo ìlò sí kóhun rójú rí Ọlọ́run, Tó ń lo ìlò sí pé òun fẹ́ kí ọ̀la kó dùn fóun, kóun sì látúbọ̀tán tó dáa.
من كان يؤمن بالله واليوم الآخر.
Ọlọ́run ní gbogbo ẹni bá ń gbéra ẹ̀pọ̀ ń gbọ́ Ọlọ́run ọba gbọ́ àtijọ́ kẹyìn.
فليقل خيرا.
Ànábì ní falyaqul khayran aw liyasmut.
أو ليصمت.
Òǹtọ̀ wọn sọ dáadáa. Òǹtọ̀ òun tí ó bá sọ̀rọ̀, kó sọ̀rọ̀ dáadáa, kó sọ̀rọ̀ rẹ̀ àbí kó dákẹ́. Béèyàn ọba lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, kó fi ìdákẹ́, ìmọ̀ òran kó fi ṣe rẹ̀ lọ́ṣọ̀ọ́, kó dákẹ́, kó fi ní ìsinmi, kó fi rí rọrùn, nítorí pé ibi dídákẹ́ nì náà ni ó ti rí àlàáfíà. Ọ̀jọ̀gbọ́n ní oníwàjá tó sùkú tí mutajiran falazimtuhu idha lam ajid ribhan walastu bi khasirin.
إذا لم أجد ربحا ولست بخاسر.
Ó ní mo rí i pé kí n dákẹ́.
وجدت سكوتي مضطجعا فلزمته.
Kí n dákẹ́. Ó ní kí n dákẹ́ nì, mo rí i pé kí n dákẹ́ òun ni ohun tí mo lè fi ṣe òwò tajà nínú ìgbésí ayé.
فلزمته.
Òun ní pàtẹ rẹ̀ làwọn èèyàn rà á, làwọn èèyàn gbà lọ́dọ̀ mi. Mo ń gbà tí mo wá rí bẹ́ẹ̀ falazimtuhu, mo wá dún ní mọ́ kí n dákẹ́, kí n wòran, kí n dákẹ́ mọ́ sọ̀rọ̀.
إذا لم أجد ربحا ولست بخاسر.
Torí pé mo wá rí pé idha lam ajid ribhan, níbi òwò kí n dákẹ́, kí n sinmi láyé kò sọ̀rọ̀ tí mo tẹ́gbà rẹ̀ lẹ́ni idha lam ajid ribhan, bí mi ò bá tẹ̀ jèrè, falastu bi khasiri, mi ò pàdánù.
إذا لم أجد ربحا فلست بخاسر. إذا لم أجد ربحا ولست بخاسر.
Bí mi ò bá jèrè bọ̀bẹ̀, walastu bi khasiri, mi ò pàdánù, mi ò méfù bọ̀bẹ̀.
من كان يؤمن بالله.
Nítorí pé àwọn Yorùbá sọ pé ẹni wòran kì í jẹ̀bi ẹjọ́. Bí wọ́n bá ń wòran kò ní jẹ̀bi ẹjọ́. Àmọ́ tó o bá ti ń sọ̀rọ̀, ó ti bẹ̀ṣẹ̀ Ọlọ́run níhun tójú ẹ rí àbí ohun tójú ò rí, níhun tó gbọ́ tó sì kìí ṣe gan ní àfíjí ọ̀mnímọ̀ ń pa rẹ̀.
الله أكبر.
Gbogbo eléyìí ni náà Ọlọ́run fi ń pè wá sí àkíyèsí ni, nítorí ehun tí ń tẹnu jáde ó sopọ̀ mọ́ ìgbàgbọ́. Lànàbí fi sọ pé man kana yu'minu billahi wal yawmil akhir, gbogbo ẹni bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ àtijọ́ kẹyìn.
فليقل خيرا أو ليصمت.
Falyaqul khayran. Ó ń tọ́ wọn sọ dáadáa, kó sọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ lọmọlúàbí mọ́ ń sọ. Ọmọlúàbí sọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀kọ́rọ̀ lọ kó bẹ́ẹ̀, ọ̀rọ̀kọ́rọ̀ ní sìn ẹ́ lọ, òun ní jẹ́ ọmọ orí bùjú òkódè ní ìwọ obìnrin ọ̀lọ́rọ̀ orí lẹ́nu. Ìwọ náà tó ọjọ́kùnrin tó yẹ pé ọ̀rọ̀kọ́rọ̀ náà ló fi ń ṣayé lọ́fà, lọ́pọ̀lọpọ̀ èèyàn ò fẹ́ ṣe é láàánú, wọn fẹ́ súnmọ́. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ànábì tún sọ pé el Muslim.
من سلم المسلمون من لسانه ويده.
Ànábì ní ẹni tá a lè pè lẹ́ni tó juwọ́ lẹ̀ fọ́lọ́run, ẹni tá a lè pè lẹ́ni tó gbọ́ Ọlọ́run gbọ́ tó sì ń lo ìgbàgbọ́ síbi ìjuwọ́lẹ̀ fọ́lọ́run, ẹni a lè pè lẹ́ni Ìsìláàmù tí ń ṣe ẹ̀sìn Ìsìláàmù sójú ẹ̀, òun la mọ̀ ní mùsùlùmí.
من سلم المسلمون من ويده.
Òun lọ́lọ́run, ẹni tó juwọ́lẹ̀ fọ́lọ́run náà níta ni man salima al-muslimuna min lisanihi wa yadihi.
من لسانه
Òun náà lẹni tó ṣe yí pé wọ́n bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n là lọ́wọ́ ẹ̀ àwọn mùsùlùmí min lisanihi, níbi aburú ahẹ́n àti ṣùtá ọwọ́ ẹ̀, wọ́n là ń bẹ̀.
سلم المسلمون ويده
Kì í fẹnu sọsọkúsọ sí wọn, kì í fẹnu ṣùtá wọn, kì í béèbú, kì í kípọ̀rí èèyàn, kì í kìyáláyé èèyàn, kì í sọ àìdá, kì í rìnrìn òfófó, kì í rìnrìn ìyá ní kí ẹ bàbá ní gbà wá.
المسلم من سلم المسلمون من لسانه
Eléyìí lẹ́ni Ìsìlámù. Àmọ́ a rí ilé ní wípé àwọn èèyàn wọ́n ti bọ́ ìgbàgbọ́ Ọlọ́run, wọ́n ti bọ́ dàálẹ̀, wọ́n bọ́ ìgbàgbọ́ Ọlọ́run dàálẹ̀, wọ́n bọ́ ìmánì òdodo láti fi bọ́ Ọlọ́run lò nínú ẹ̀sìn, wọ́n bọ́ dàálẹ̀ níbi ìmọ̀ lọ fahọ́n ṣùtá àwọn èèyàn, ìmọ̀ lọ ṣòfófó, ìmọ̀ lọ kà, ìmọ̀ lọ bọ́ ìbọ́kìbọ́, ehun tójú òtó apé á ojú mi tó, ehun tí ò rí yóò lóhun rí, nítorí ohun tó fẹ́ jẹ ó sì ń ba ọ̀dẹ̀dẹ̀ jẹ́.
Nítorí tó fẹ́ dà ó sì ń dà léèrú. Lọ ronú sí i torí ò kìí ṣe ọkàn gbórúkọ lérí ni o. Bọ́ ọ bá gbọ́ àdísà Ànábì yé dáadáa, Ànábì ní ẹni tá a lè pè ní mùsùlùmí, bá a ti lè wò ó rí, bá a bá fẹ́ pè ọ́ mùsùlùmí, láwùjọ lágbájá, orúkọ mùsùlùmí ló ń jẹ́, ṣé oníwà mùsùlùmí náà? Ànábì ní nínú ìwà mùsùlùmí tó ní, òun ni káwọn mùsùlùmí lágbègbè rẹ, nínú mọ̀lẹ́bí rẹ, ládùúgbò rẹ, kọjá sí pé wọ́n bọ́ níbi ṣùtá ahọ́n rẹ, níbi àìdá ọwọ́ rẹ, ó fẹnu ṣùtá wọn, ó pa irọ́ mọ́ wọn, bẹ́ẹ̀ sì ni ó lọ ṣòfófó wọn níbi tí ọ̀dà.
المسلم من سلم المسلمون من لسانه ويده.
Ànábì pè wá sí àkíyèsí bẹ́ẹ̀. Ànábì wa Muhammad tún dúró.
ومن ستر لسانه ستر الله عورته.
Ó ní man satara lisanahu. Ànábì ní gbogbo ẹni tó bá bàṣírí ahọ́n ẹ̀,
ستر الله عورته.
Ọlọ́run ó bo àṣírí ìhòhò tiẹ̀ náà, àwọn àlébù ibi tó kù sínú ìgbésí ayé. Èyí já sí pé tó bá tẹ̀ wo bọ́lọ́run ti dá ahọ́n, ohun tó bò láṣírí. Ó ń gbà ọ̀dá ahọ́n, ó fi sáàrin eyín àwọn bò ó, kọ́tọ́ wá kan àwọn ètè wọ́n tún bò ó. Ọ̀nà tí ahọ́n wà ó fi hàn wáyé pé kì í ṣe gbogbo ohun tí ojú bá rí òun lẹnu máa ń sọ.
من ستر لسانه
Kọ́lọ́hun kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim.
العظيم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Allah.
Ibi a ti lọ, Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì sọ pé man satara lisanahu.
Satara Allahu awratahu.
Gbogbo ẹni tó bá bàṣírí ahọ́n, tó bo ahọ́n náà láṣìírí gẹ́gẹ́ bọ́ba náà ti bò ó, tó fi àwọn ààbò ọ̀tọ̀ọ̀tọ̀ fi bò ó, kó tó dìbí pé ọmọ ànábì Ádámù ó fojú gẹ́ni ẹ̀.
Satara Allahu awratahu.
Ó ní gbogbo ẹni tó bá bàṣírí ahọ́n, satara Allahu awratahu, Ọlọ́run ó bo àṣírí gbogbo ohun tí ń jẹ́ ìhòhò ìbóhun náà lè kù sí, Ọlọ́run ó bò ó. Gbogbo ìwọ tó ń bá ń fẹ́ bíbá àṣírí lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìwọ tó bá ń fẹ́ ìbàṣírí lọ́dọ̀ Ọlọ́run, káṣírí rẹ ó mọ́ tú láyé, káṣírí rẹ ó mọ́ tú lálìkìyámọ̀, yẹ máa fahọ́n rẹ túnà sírí àwọn èèyàn, yẹ máa fahọ́n rẹ sọ̀sọ́kí sọ́sọ́ àwọn èèyàn, yẹ máa kò sí ohun tí ń lè sọ, kọ́dà kò sọ́nà táṣì tiẹ̀ náà ò rí gbà tó. Bọ́ ọba ti dúró nídùú pé gbogbo ọ̀rọ̀ lọ́gbẹnu mi, máa mọ̀ dájú pé gbogbo ọ̀nà làṣírí tiẹ̀ náà ó fi tú.
Allah.
Torí àdísà Nábì wa Muhammad ló sọ, ó ní man sátara lisanahu, ẹni bá bo ahọ́n rẹ̀ láṣìírí, Ọlọ́run ó bo òun náà níbi tó kù sí. Tálẹ́ńtọ́ dáa tán?
Allah.
Ẹni tó dáa tán ò sí àfọlọ́hun. Lọ́wọ́ kọ́ ẹ̀kọ́ níbi pé kéèyàn ṣọ́ ahọ́n ń bẹ nínú ìdàgbàsókè ìgbàgbọ́ fún yàn. Yóò jẹ́ kọ́ ọmọ súnmọ́ Ọlọ́run ní òrèkóòrè. Lànàbì fi ní man sátara lisanahu.
Satara Allahu awratahu.
Ànábì wa Muhammad tún ní túbà liman
malaka lisanahu wa wasi'ahu baytuhu wa baka ala khati'atihi.
Ànábì ní ìdùnnú ayọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ìdùnnú ayọ̀, oríire, àlàáfíà kó máa jẹ́ ti ta ni?
Man malaka lisanahu wa Wasi'ahu baytuhu.
Ẹni pàṣẹ. Ẹni pàṣẹ fún ahọ́n ẹ̀, ẹni jọ̀gá lérí ahọ́n ẹ̀, Ẹni jọ̀gá lérí ahọ́n ẹ̀, ahọ́n ẹ̀ kọ́ ní ń darí òun, ní ń darí ahọ́n.
Wa wasi'ahu baytuhu. Tuba liman malaka lisanahu.
Ìdùnnú ọmọ jẹ́ tirú wọn. Oríire ọmọ jẹ́ tirú wọn, káwọ́ akárí ọmọ jẹ́ tinú wọn, kọ́wọ́ ẹni ó tọ́ ọmọ jẹ́ tirú wọn. Ìdùnnú ayọ̀ láyé, ìdùnnú ayọ̀ lálùkìyámọ̀ kọ́mọ jẹ́ ti gbogbo ẹni tí ó pàṣẹ fún ahọ́n ẹ̀, Tọ́já sí pé ahọ́n náà tó pàṣẹ fún ní ń wá ń darí ẹ̀ síbi tó dáa.
ووسعه بيته.
Ẹ̀rí ilé rẹ̀ sì gbà á láàyè.
وبكى على خطيئته.
Kìí nẹnú ká, kìí yọjú ràn. Bákan náà wá bàká
على خطيئته وبكى على خطيئته.
A sì máa wá sunkún. A máa sunkún lórí ibi tó kù sí. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà lára rẹ̀, a máa bàánú jẹ́ pé èyí tí mo ń ṣe yìí, kí n ránu Ọlọ́run gbà, kí n ráforíjì Ọlọ́run ọba gbà, tààrẹ ní máa rán. Torí gbogbo ẹni tí ń bá ń fọ̀hán rẹ̀, tí bá fi ń sọ àyídẹ́, tí wọ́n fi ń sọ àyídá sáwọn èèyàn, kò ní rí tara ẹ̀ hàn.
Allahu akbar.
Gbogbo ẹni tó já sí pé ahọ́n ní ń lò ní fi ń pòun bàtà àwọn èèyàn jẹ́, kò ní ríran ríra rẹ̀ póun náà kù, kò ní ríran ríra rẹ̀ pé mi náà kù kè é bọ́ sí ibi yìí, èmi náà sì ṣe ibi yìí, èmi náà mi ò tó ń bẹ̀. Lànà mi fi ṣe ládùúà fún gbogbo àwọn ẹni tí wọ́n ní àṣẹ lórí ahọ́n wọn, tí wọ́n sì gbìyànjú, wọn a máa sunkún lérí gbogbo ibi tí wọ́n lè kù sí. Ọ̀dọ̀ wọn wá, nítorí pé tá a bá wò ó, èyí tó fi pọ̀jù, èyí tó fi pọ̀jù nínú
أكثر خطايا ابن آدم من
èyí tó fi pọ̀jù nínú àwọn àṣìṣe tí máa ń wá lọ́dọ̀ ọmọ ànábì Adam, láti ibi ahọ́n ni, láti ibi ahọ́n ní ń bẹ̀rẹ̀.
يحفظ لسانه من أسوأ خلق وأقبح.
Torí yóò ṣọ́ ahọ́n rẹ̀ níbi àwọn èyí tó burú jù nínú wà.
وهو الكذب.
Èyí tó burú jù nínú ìwà, òun náà ni àkọ́kọ́ irọ́. Ẹni bá sọ bẹ́ẹ̀ ahọ́n rẹ̀ níbi kárhàn náà mọ́ purọ́, ẹwà mi gbàgbọ́ lára ẹ̀, kò purọ́ jẹun, kò purọ́ gbapò, kò purọ́ wá ìfẹ́ àwọn èèyàn, kò purọ́ darí àwọn èèyàn sọ́dọ̀ rẹ̀. Torí inú àwọn ìwà tó burú tó sì já sí pé ahọ́n náà ní máa ń pilẹ̀ rẹ̀, ọ̀kan nírọ́. Bákan náà, bá a bá wò nínú ọ̀rọ̀ tọ́lọ́wọ́n ọba sọ ní Qur'an, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní ẹ kú ẹ̀yin tẹ́ gbà mí gbọ́.
اتقوا الله.
Ọlọ́run ní ẹ bẹ̀rù mi, ẹ sáfẹ́ mi Ọlọ́run.
وكونوا مع الصادقين.
Ọlọ́run ní wa kunu ma'a sadiqin, ẹ máa bẹ pẹ̀lú àwọn olódodo.
Allahu akbar.
Ẹ pẹ̀lú àwọn olódodo, ẹ máa bá àwọn olódodo ṣe, ẹ sì máa bá àwọn olódodo sọ̀rọ̀, kẹ́yìn náà máa gbòdodo.
Allah.
Ẹ máa sòdodo, ṣe òdodo, ẹ pẹ̀lú àwọn olódodo. Ọlọ́run ní kúnù
مع الصادقين، كونوا مع الصادقين.
Ọlọ́run ní wa kúnù ma'a sadiqin, ẹ máa bẹ pẹ̀lú àwọn olódodo. Béèyàn bá yà níbi kọ́fà hàn rẹ̀ purọ́, tó wá dì mọ́ òdodo, ẹ wo ìgbàgbọ́ lára rẹ̀. Àmì ìgbàgbọ́ ni pé eléyìí gbọ́ ló ń gbọ́, eléyìí gbọ́ ló ń gbọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba. Bákan náà, bàbá tún lọ́nà Al-Qur'ani, nínú àwọn ẹ̀ṣẹ̀ tọ́já sí pé ahọ́n náà ní máa ń pilẹ̀ṣẹ̀ rẹ̀, òun náà ni ká fi ní ṣe yẹ̀yẹ́, ká fojú kéré ẹni, ká kórìíra ẹni, àbí ká la àlàjẹ bú mọ́ni lára. Kùránì sì pè wá sákìyèsí ẹ̀. Kùránì sọ pé ya ayyuhal ladhina amanu la yaskharu qawmun min qawmin asa an yakuna khayran minhum.
Allahu akbar.
Wala nisa'un min nisa' asa an yakunna khayran minhun. Wala talmizu anfusakum wala tanabazu bil alqab. Bi'sa al-ismul fusuqu ba'da al-iman wa man lam yatub fa ulaika humuz zalimun.
يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون.
Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní ẹ kú o, ẹ̀yin tẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo.
لا يسخر قوم من قوم.
Ọlọ́run ní la yaskhar qawmun min qawmin. Ìjọ kan ó má fi ìjọ kan ṣe yẹ̀yẹ́.
عسى أن يكونوا خيرا منهم.
Ìran kan ó má fi ìran kan ṣe yẹ̀yẹ́. Torí pé àwọn ẹni tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ ni wọ́n fẹ́ wá dáa jù yín lọ.
ولا نساء من
Onílẹ̀ rí ẹ̀mọ́lẹ̀ tí ó mọ́lá. Ìran obìnrin náà má fi àwọn ìran obìnrin ẹgbẹ́ wọn ṣe yẹ̀yẹ́ ẹgbẹ́ kọ̀ àtẹ́ná.
أن يكن خيرا
Ọlọ́run ní ẹ máa ma àmọ̀dájú pé ìgbọ́ padà wá yí o tí wọ́n dáa jù yín lọ tọ́lọ́run ó gbé sáà fáwọn náà.
ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب.
Bi'sa lismul fusuqu
بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون.
Ọlọ́run ní ẹ má sọ àìdá síra yín, ẹ má bí ohun tí ó dá síra yín, ẹ má pera yín lórúkọ bú, ẹ má pera yín láwọn àlàjẹ bú, àwọn ìbàjẹ́ tẹ́ ti ṣe wá lọ tó bí orúkọ tí ó dáa fún yín, ẹ tún má máa forúkọ nìpera yín bí ìgbà tẹ́ ń sọ fọ́lọ́run yìí pé àṣẹ àṣẹ náà ni, kò sí ohun tí ó ṣẹlẹ̀.
بئس الاسم الفسوق بعد الإيمان.
Ọlọ́run ní ó burú. Orúkọ tó burú ni lẹ́yìn ìgbà tá a ti jẹ́ ní ìgbàgbọ́ ká máa wá forúkọ tó burú máa lo ìgbà máa lo àsìkò. Àmọ́ gbogbo ẹni tí ó bá jáwọ́ lára bẹ́ẹ̀, Ọlọ́run ní alábòsí èèyàn ni wọ́n, alábòsí èèyàn ni wọ́n ní ayé. Tó bá tún di àlìkìyámọ̀, Ọlọ́run ní wọ́n ó jèrè àbòsí wọn. Ọ̀kan nìní níbi káfíní ṣe ẹ̀yẹ ahọ́n ní ìpìlẹ̀. Bákan náà, nínú àwọn ẹ̀ṣẹ̀ tí Kùránì tún pè wá sí àkíyèsí ẹ̀, ó ní wailun li kulli humazatin lumaza. Òun ni aka èyí tá a máa ń fi mú.
جمع مالا وعدده.
Ẹ̀rí. Àwọn tá a máa ń fi mú, àwọn yínmúyínmú nù. Ọlọ́run ní egbédégbé kó máa jẹ́ tiwọn, kó máa jẹ́ tàwọn aláwọn nì.
كل همزة
Ẹ̀rí báyìí, Ànábì wa Muhammad ó wá ń pè wá sí àkíyèsí nípa pé ìṣọ́ ahọ́n níbi ìfisọ àyídá síyàn ká lè máa jẹ́ ní ìgbàgbọ́.
صلى الله
Ànábì ní síbábùl mùsùlùmí fusuq.
وقتاله كفر.
Ànábì ní síbábùl muslim, ìmọ̀ bú mùsùlùmí, ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, ìmọ̀ fi èébú ṣe tiẹ̀ láàárọ̀, ìmọ̀ fi èébú ṣe tiẹ̀ lọ́sàn-án, ìmọ̀ fi èébú ṣe tiẹ̀ lálẹ́, èébú ní kùrà. Fùsúkùn, ìwà pòkì kìí ṣe ìwà ọmọlúwàbí.
وقتاله
Ọkọ kò gbọ́dọ̀ máa fi èébú fi ṣe ti ìyàwó lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Ìyàwó náà kò gbọ́dọ̀ máa fi èébú fi ṣe tọkọ rẹ̀ lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Kọ́dọ̀ obìnrin míì tí ẹ kọjá èébú, èpè ló mú hánu.
الله أكبر.
Yóò máa di ẹrù èpè ni, yóò máa di ní kọ̀ńténà, yóò máa di mọ́ra wọn. Má gbàgbé pé èpè tó ń ṣẹ́ẹ̀nì, èpè tó ń fojoojúmọ́ ṣẹ́ẹ̀nì, tó jẹ́ pé àárọ̀ rẹ̀ èpè ni, ọ̀sán rẹ̀ èpè ni, alẹ́ rẹ̀ èpè ni, ọ̀wá ní jẹ́ṣẹ́ méjì láyé jèpè lọ. Má wá gbàgbé pé èpè tó ń ṣẹ́ẹ̀nì yóò lọ sánmọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa pé bẹ́rù bá ṣépè lé nǹkan kan bó ti lè wúrí tọ́fà han rẹ̀ ṣépè, èpè ní agùnkè lọ sánmọ̀, alọ́ ọ̀tún àwa ní sánmọ̀ a sì lóòsì, yóò tún wá rílẹ̀, yóò tún wẹ́ni tí wọ́n rán sí, yóò lọ ọ̀tún yóò lọ òsì.
صلى الله عليه وسلم.
Nígbà tó bá ṣàwátì ẹni tí wọ́n rán sí, èyí ní já sí pé ẹni tó ṣépè lò ọba jẹ́ ní èpè. Má gbàgbé o, èpè tó ṣẹ́ raja'ati la'natu ila qailiha. Èpè tó ṣẹ́ ni yóò padà sọ́dọ̀ ẹni tó ṣẹ́. Èpè tó ṣẹ́ yóò padà sọ́dọ̀ ẹni tó ṣẹ́. Ló fi já sí pé ẹ panu yín mọ́, ẹ dáàbòbò ẹnu yín, ẹ dáàbòbò ahọ́n yín. Ìwà dáàbòbò ahọ́n nì níbi èébú máa bú mùsùlùmí. Ẹ̀rí báyìí, ọwọ́ àánú àmì ìgbàgbọ́.
Ìmọ̀ wa mú ká sọ díṣẹ́ ìwà pòkí ní gẹ́gẹ́ bí àdísà nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní sibabul muslimi fusuqa.
Wa qitalu kufrun.
Ìwà máa wá gbé ìmọ̀ gbógun ti mùsùlùmí ẹgbẹ́, ìwà kèfèrí ni.
Allahu akbar.
Kìí ṣe ìwà ọmọlúwàbí. Lànàbí ń pè wá sí àkíyèsí, ọ̀dọ̀wọ́ ọkùnrin, ọ̀dọ̀wọ́ obìnrin, torí pé Ànábì tún sọnù àdísì mi pé innal la'anin
La yakununa shuhada'a wala shufa'a yawmal Qiyamah.
Gbogbo àwọn elépè. Wọ́n ní sínú ẹni tí ó gbójú rí Ọlọ́run bá pàdé lálìkìyàmà.
Allahu akbar.
Bákan náà wọn ò sì ní sínú ẹni tí ó rí pẹ̀ ìpẹ̀ṣẹ̀ Ànábì. Wọn ní rí, wọn ní jèrè ẹ̀.
Al-mu'minu laysa bit-ta'an.
Gbogbo ẹni tá a bá pè lẹ́ni ìgbàgbọ́, laysa bit-ta'an, kìí ṣe ẹni tí ìmọ̀ ń yẹnu sáwọn èèyàn lára, ìmọ̀ ń lẹ fọ́tò obú sáwọn èèyàn lára.
Wala al-fahish.
Kìí ṣe ẹni tó já sí pé a máa hùwà ìbàjẹ́, kìí ṣe ẹni ìbàjẹ́, kìí sì fẹnu sọ ọ̀rọ̀ pótòpótò, kìí fẹnu sọ sáwọn èèyàn lára.
Wala al-badhi. Qala ta'ala.
Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga ń fi wọn nínú Al-Qur'ani pé
La yuhibbu Allahu al-jahra bis-su'i minal qawli illa man zulim.
Ọlọ́run lóun ò nífẹ̀ẹ́ sí ìṣàgbéhàn ọ̀rọ̀ burúkú, ká máa pariwo ọ̀rọ̀ burúkú, ká ṣàgbéhàn, ká kígbe ókè nípa ọ̀rọ̀ burúkú ní ọ̀rọ̀ pótópótó, kó wá jókòó wá tẹ́gbọ́ ọ̀rọ̀ àìdá, ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ títí gbọ́, ọ̀rọ̀ tó já sí pé béèyàn bá ń gbọ́ pàápàá yóò máa àwọn èèyàn máa sáwùdá. Ọlọ́run lóun ò nífẹ̀ẹ́ sí.
Illa man zulima.
Àyàfẹ́ ni wọ́n bá gbò ó sí.
Allahu sami'an basira.
Ọlọ́run ní ọba tẹ́ wá rí yìí.
Wa kana Allahu sami'an alima.
Ọlọ́run ní ọba tẹ́ wá rí yìí, ọba yìí náà ni ọba tí ń gbọ́, ọba tí ń gbọ́ náà lọ́lọ́run, ọba tí sì ń rí, ọba tó nímọ̀ nípa gbogbo ohun tá a jòkó tá a ń ṣe, ìgbésẹ̀ wa, ìrìnsí wa, bá a ti ń sọ, bá a ti ń wí, Ọlọ́run ló òun rí, òun mọ̀ gbogbo ẹ̀.
Allah. Allah.
Nínú àwọn nǹkan tó já sí kẹ́kẹ́ ṣàgbéhàn ọ̀rọ̀ tí ò dáa láti ibi ahọ́n, àkọ́kọ́ náà ni elitihamat, ká dóhun mọ́yàn.
Wasab.
Jàmá, àdóhun mọ́ àwọn èèyàn ní fa hàn ṣe ihun téèyàn kò ṣe, ẹ sì dá mọ̀ nítorí tẹ́ fẹ́ jẹ, nítorí tẹ́ fẹ́ gbà. Bákan náà, ká máa bẹ́ẹ̀bú, ká máa fẹnu ṣùtá àwọn èèyàn, ká máa fẹnu lẹ fọ́tò bú sáwọn èèyàn lára, ká máa wá pín àwọn nǹkan tí ò dáa, àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan tó burú, ká máa pín sínú àwùjọ. Ọ̀kan ló dé níbi ẹ̀rọ ìgbàlódé nínú WhatsApp, kẹ́ máa ṣe àwọn òdúró, kẹ́ máa fi bú àwọn èèyàn, kẹ́ máa fi sọ àwọn ọ̀rọ̀ burúkú sáwọn èèyàn lára. Eléyìí kì í sàmì ìgbàgbọ́. Ẹni bá ń ṣe bẹ́ẹ̀ ni kò gbọ́ Ọlọ́run gbọ́ ni, kò gba Nábì gbọ́ ni, kò sàmì ìgbàgbọ́ lára Olúwẹ̀.
ومن أعظم ما يصون المؤمن لسانه
Níbi tá a ti gbọ́dọ̀ ṣọ́ra, tá a ti mú mi ní gbọ́dọ̀ fáàbò fún ahọ́n rẹ̀.
الغيبة التي هي ذكرك أخاك بما يكره.
Òun náà ni ìmọ̀ gànyàn. Ìmọ̀ gànyàn, kó o fi dárúkọ ọmọ ìyá rẹ ihun tí kò ní dùn mọ́, kó sọ́sọ́ ọmọ ìyá rẹ lára ihun tí ò ní dùn mọ́, ihun tí ò ní tó yẹ pé tó bá gbọ́ kò ní fojú rẹ̀ wò ẹ́. Kùránì ní wala yaghtab ba'dukum ba'da.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه.
Ọlọ́run ní apá kan yín kò gbọ́dọ̀ gan apá kan.
Allahu akbar.
Ọkùnrin ó má pẹ̀gàn obìnrin, obìnrin kó má pẹ̀gàn ọkùnrin. Ọmọ ìyá méjì wọ́n má pẹ̀gàn ara wọn, má gan ara wọn. Wọ́n lábúrò rẹ̀ àbẹ́gbọ́n rẹ̀, òun làwọn èèyàn ń pọ́n, àwọn èèyàn ń kì í, àwọn èèyàn ń dárúkọ iṣẹ́ tó ṣe. Ìwọ tó wá jára àlè rẹ̀, àwọn rẹ̀ lọ débẹ̀ pé ta ni ẹ̀ mọ́ ni, ẹ̀ mọ́ ni, kì í ṣe èèyàn rẹ̀ kan. Bó ti ń sọ ọ́ nì, ìkan burúkú ló ń ṣe. Òìṣẹ́ ní ìgbàgbọ́, òìṣẹ́ ni tó ń fi òdodo bọ́ Ọlọ́run ọba ṣe. Kùránì kì ẹ́ nílọ̀ ìpé Nínú tó gbọ́dọ̀ ṣe ahọ́n rẹ̀ ń bẹ̀, òun ni kíní kápá kan yín má gan apá kan.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
Ọlọ́run ní má gan ọmọ ìyá rẹ̀, má sọ àyídá sí, má pẹ̀gàn rẹ̀. Bọ́lọ́run bá fún nípò tí ó fún wọn, àbógbé sáàyè kan wọ́n láǹfààní ààyè ni, àbó ṣe nǹkan kan fún táwọn èèyàn rí mọ̀ lára ẹ̀ pé lágbájá Ọlọ́run kẹ́, Ọlọ́run ṣe báyìí fún ìwọ, mọ́mọ́ wá gan an, mọ́mọ́ sọ àyídá sí ehun tí ò ṣe mọ́lẹ̀ fọ́tò rẹ̀ mọ́. Ọlọ́run ní ṣó lè dùn mọ́, ṣó lè tẹ́ Ọlọ́run bá a bá bu ẹran ọmọ ìyá rẹ̀ tó jòkó tì tó ń jẹrẹ lẹ́yìn, bá a bá bu fún ọ ní tútù pé kó ń jẹ, ṣé o lè jẹ́? Ọlọ́run léyìí tó dájú ni pé ẹ̀mí ìyẹn ọkọ̀ kò ní dọ́gba fún ẹ. Àmọ́ wattaqullaha, gbogbo ẹ̀yin ganigani, gbogbo ẹ̀yin adé sọ àyídá sí ni lára, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń lẹ fọ́tò òbú sáwọn èèyàn lára, ìwọ obìnrin tó gbapò nínú ká máa gànyàn, ìwọ ọkùnrin náà tí wọ́n dẹ̀ mọ́ nínú pé ká máa sọ àyídá sáwọn èèyàn lára, Ọlọ́run ní wattaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù pé ọjọ́ kan ọjọ́ kan ó jáde láyé, wọn ó bi ẹ́ léèrè pé gbogbo àwọn tó sọ àyídá sí lára, báwo ló ti ṣe, kí ló fi yanjú ẹ̀, báwo ló ti bọ́nú ya sàárè ńgbà tó bá ń gàn wọ́n, ńgbà tó bá ń sọ àyídá sí wọn lára, tó ń lẹ fọ́tò búmọ́ lára, gbogbo ohun tí wọ́n ṣe tó ń sọ pé wọ́n ń ṣe. Ọlọ́run ní wattaqullaha, ẹ bẹ̀rù ya Ọlọ́run, ẹ bẹ̀rù bínú Ọlọ́run.
Inna Allaha tawwabur rahim.
Inna Allaha tawwabur rahim. Torí Ọlọ́run ọba tí ń gba ìfẹnugbólẹ̀ ẹrú ni, ọba náà nísìnyí kẹrú ẹjẹ́ lọ yé ń bẹ̀. Kíní ni làwọn èèyàn sì fi ń jẹun nísìn.
Qala sallallahu Sallam.
Òun lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń jẹun. Yọ́ lọ ga àwọn èèyàn, yọ́ lọ bà wọ́n jẹ́ nítorí pé kó lè kọ́dẹ̀dẹ̀ tí ẹ lè dùn lọ́díjọ́ wo ni. Bẹ́ẹ̀ bá jadùn lọ́nà ẹ jẹ́ kòrò lọ́la. Bẹ́ẹ̀ bá lọ bẹ nìkan jẹ́, mo fẹ́ kó bàjẹ́ fún ni, mo fẹ́ kí wọ́n lé ni, mo fẹ́ kó ṣe gbá ni, tọ́ ń lọ ṣe é ká, tọ́ bá jẹ adùn lé ní ẹ jẹ́ kòrò lọ́la o. Torí kò sóore kan níbi ohun tọ́lọ́hun ṣe tọkọ̀ fún wa ní ìwà tí yóò fa ìdààmú. Torí pé Ànábì wa Muhammad tó pè wá sákèsí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ẹgbọ́ o, la tahasadu
wala tabaghadu wala tahassasu wala tanajashu.
wala tajassasu Ànábì ní ẹgbọ́ o. Ànábì ní ẹgbọ́ o.
Wa kunu ibadallahi ikhwana.
Ẹ má kéta ara yín o. Ẹ má kéta ara yín.
Wala tabaghadu.
Ń tá ń pè ní kéta ni pé kéèyàn fẹ́ kí oore kó bọ́ lọ́wọ́ olóore, kò sì lè jẹ́ tiẹ̀. Kéèyàn máa fẹ́ kí oore kó bọ́ lọ́wọ́ ẹni tọ́lọ́hun ṣe é fún. Ìwọ tó ń lọ polówó ká, tó ń lọ polówó, tó ń lọ jà ká, bá a bá lọ polówó ká, tó lọ gan wọn, oore tó wà lọ́wọ́ wọn àbí ipò tí wọ́n gbé sí, bí wọ́n bá yọ wọn kò wọ́n ò ní pè wọ́n síbẹ̀. Lọ máa mọ̀ dájú bẹ́ẹ̀, ẹyẹ máa ganra yín. Àmọ́ gbogbo ẹni náà tí wọ́n bá ń gẹ̀ lọ màmá dájú wípé Ànábì wa Muhammad, Ànábì ní qaddu hawaijakum bi kitman fa inna kulla zi ni'matin hasida. Ànábì ní ẹ lọ mọ àmọ̀dájú, gbogbo bùkátà yín tẹ́ ẹ bá yanjú, ẹ máa yanjú ẹ̀ lábẹ́nú, ẹ máa fi pamọ́, torí pé kò sẹ́ni tó dùn mọ́ láyé àfọlọ́hun. Kárí jẹ, kárí mu, káàmọ́lá kìsà, kò sẹ́ni tó dùn mọ́ àfọlọ́hun, kò sẹ́ni tó dùn mọ́ àfọlọ́hun, kò sẹ́ni tó dùn mọ́. Kárí jẹ, kárí mu, káàmọ́lá kìsà, kò sẹ́ni tó dùn mọ́ àfọlọ́hun, kò sẹ́ni tó dùn mọ́ àfọlọ́hun. Ànábì ní ẹ máa ṣe ń jẹ́jẹ́, ẹ máa ṣe ń ti pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yorùbá wá sọ pé bíṣu ẹni bá ta, a máa fọwọ́ bò jẹ ni, wọ́n wá lọ pàtẹ rẹ̀. Torí pé ta lẹni tó dùn mọ́ àfọlọ́hun? Ọ̀pọ̀ ọ̀nà ẹni tí tó ń ṣàdúrà pé kó yẹ ẹ́, kó dáa fún ẹ, tó sì já sí pé ikùn ní fi ń ṣe é pé.
Ànábì ní la tahasadu, ẹ má máa kèéta ara yín.
Wala tabaghaw.
Ẹ má máa bínú ara yín.
Wala tajassasu.
Wala tajassasu, ẹ má fi mú gbé ká lọ́dọ̀ ara yín.
Wala tahassasu.
Wala tahassasu, ẹ má fi ra yín kínra yín.
Wala tanajashu.
Wala tanajasu, ẹ má gbé owó lé ní yín tẹ́ gbé kalẹ̀ ní kórìíra pé mi ò fẹ́ tà fún ọ.
Wa kunu ibadallahi ikhwana.
Wa kunu ibadallahi ikhwana. Ẹ ṣe ọmọ ìyá, ẹbẹ lọ́mọ ìyá, ẹ má kẹ́yìn síra yín, ẹ má ṣera yín ní káyọkáyọ, wọ́n ṣe tiẹ̀ kémi náà ṣe tiẹ̀. Nǹkan kan kọ́ ní dálẹ̀.
Ibadallahi.
Nǹkan kan kọ́ ní máa ń dálẹ̀, ahọ́n ní sì máa ń dálẹ̀. Ẹ̀rí, ahọ́n ní máa ń dálẹ̀.
Wa kunu ibadallahi.
Ẹ jìnnà sí.
Ikhwana.
Ẹ má ṣe bẹ́ẹ̀, nítorí pé yóò fa sábàbí kẹ́pín àwọn ìṣe tí ọ̀jọ̀gbọ́n ní wajruhu sayfi ta'suhu fayabra.
Allahu akbar.
Wajarihu dahari ma jaraha lisanu. Wajarihu dahari ma jaraha Jirahatu sinani laha iltihamu.
lisanu. Allah.
Wala yaltamu ma jaraha lisanu.
Wala yaltamu ma jaraha lisanu.
Ó ní ẹ lọ wo ọgbẹ́ tí idà bá dá, ọgbẹ́ ẹ̀dà, bọ́já sí pé àdá wọn fi ṣáàyàn, àbẹ́ èèyàn ṣubú lọ́gbọ̀gbẹ́, irú ọgbẹ́ ẹ̀nì ó lè dún ní, èèyàn ó kérora ń bẹ̀, fàyàbúrá yóò sì parẹ́ tó bá yá. Jàmá, wọ̀jáwúrú dáárì, kẹ́ ẹ wá rí ọgbẹ́ gbére kése, ọgbẹ́ kìkì tán, ọgbẹ́ tí ó mọ̀ ṣẹ́kù tá mọ̀ kérora rẹ̀, tá mọ̀ sọ́tà tó mọ̀ tún sọ mọ́ jàrọ̀ká lè sáánú, òun náà lọgbẹ́ tí ahọ́n bá dá ni.
Ma jaraha
Ọgbẹ́ tí ahọ́n tó bá dá, ìwọ tó ọmọ ń sọ̀rọ̀ fáwọn èèyàn tó ní sọ̀sọkúsọ fún ẹ, ìsọkísọ tó bá sọ lẹ̀ tó bá dá ọgbẹ́ lẹ̀ fẹ́yàn kò ní tán o. Ẹ mọ̀ rán, ẹ mọ̀ tún rán, ẹ mọ̀ rán, ẹ mọ̀ tún rán. Ẹ̀yin náà wo ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ọlọ́rọ̀ kọ́rọ̀, àwọn obìnrin ọlọ́rọ̀ kọ́rọ̀, kò sí ohun tí ó lè sọ. Ọ̀rọ̀ lọ́sọ sí wọn níbùjó òkó, òun wọn ń dè ní, kò lè wọlé nì mọ́, kò lè yan, kò láǹfààní, gbogbo nǹkan ló wá dí ọ̀rọ̀ lọ́sọ̀, ọ̀rọ̀ lọ́sọ̀, ọ̀rọ̀ bútọ́sọ ni wọ́n ń dè ní. Ló fi já sí pé èèyàn gbọ́dọ̀ ṣọ́ ahọ́n, kó ṣọ́ ahọ́n níbi ìsọkísọ. Ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ọ̀dọ̀wọ́ rẹ, ọ̀dọ̀wọ́ rẹ, látàtíkù hurmatal mu'min àbàdá, má yà aṣọ yìí tí ń bẹ lára ọmọ ìyá rẹ mùmìnì. Aṣọ yìí, aṣọ ẹ̀yẹ tọ́lọ́hun gbé sí lára, má yọ, má yà á.
Wala tatakallamu alayhi bisu.
Má sì sọ àyídá sọ́mọ ìyá rẹ mùsùlùmí lára, má sọ ọ̀rọ̀ kọ́rọ̀ fún un.
Ahsini dhanna bihi.
Máa ro dáadáa rò ó, máa ro dáadáa rò ó, má sọ àyídá sí i.
Wa iyyaka wat-ta'na.
Ọ̀dọ̀wọ́ rẹ níbi kọ́ máa lẹ fọ́tò òbú táwọn èèyàn bá ṣe, kọ́ máa fi lẹ̀ mọ́ wọn lára.
Wal khawda bil batil.
Kọ́ máa wá fi ìbàjẹ́ kárí gbogbo ìgbésí ayé àwọn èèyàn.
Faman ibtuliya bi bala'in fi ikhwani.
Gbogbo ẹni tí àdánwò bá kàn nínú ọmọ ìyá rẹ, ọkùnrin ni wọ́n ni, obìnrin ni wọ́n ni, tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí wọn.
Fad'u Allaha lahu.
Máa ṣàdúà fún wọn. Ipe kọ́ Ọlọ́run kó bá gbé ìbànújẹ́ kó má lọ tẹ́gbà wọn, má má lọ fi wọ́n ṣe ẹ̀yẹ́ pé òrí ara ilé ẹ̀, òrí ara ilé ẹ̀ ó ti bàjẹ́ fún, ti tán fún, ó ti bàjẹ́ fún, má jẹ́ orí bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, nítorí pé kí ni?
Wa an yashraha sadrahu.
Ipe kọ́ máa ṣàdúà fún pé kọ́lọ́run kó gba ọkàn rẹ̀ láàyè.
Wa yuyassira amrahu.
Kọ́lọ́run ọba kó sọ ọ̀ràn rẹ̀, kó sọ ọ́ di rọrùn.
Allah.
Má wọ́n má dúró rí pé.
Amma an yaj'ala dhalika madkhalan lil kalami anhu.
Àmọ́ kó wá fi ohun tó ṣẹlẹ̀ sí ni, kó fi ṣe àbáwọlé sínú ọ̀rọ̀ pé ẹ̀yin ẹ̀ máa ǹjẹ́ ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí lágbájá? Láìláìláìláì. Mẹ́bí ó ṣe gbé fún nìyẹn. Kó jẹ́ sí pé gbogbo ibi tó o bá dé, òun ló máa rán, òun ló máa sọ, àtèyí tó sojú rẹ, àtèyí tí ò sojú rẹ, ló mọ̀ pé òṣìṣẹ́ ní ìgbàgbọ́.
Fahadha la yakunu abadan hatta walau hakama alayhi qadi.
Kódà bí wọ́n bá tẹ̀ tó dájọ́ ẹ̀wọ̀n fún, wípé wọ́n ń gbé lọ ẹ̀wọ̀n, pọ́rọ̀ ẹ̀wọ̀n lọ́jà sí, ìwọ má wàá jókòó kalẹ̀ kó wá sọ yìí nì.
Fa innahu la yahillu li ahadin an Alayhi bisu'in abada.
kó máa yọ láwẹ́láwẹ́. Àwàtálẹ̀hù bí ṣe yín, àwòtíẹ̀lẹ̀hù bí ṣe yín, àbí nǹkankan ló wá jẹ́ wàhálà. Ẹ̀rí, Tó jẹ́ ìdààmú ló wọ́n di ohun tí wọ́n gbé wá bá ní bó ti lè wọ́n.
فإنه لا يحل لأحد أن يتكلم عليه بسوء أبدا.
Kò lẹ́tọ̀ọ́ fẹ́nìkan ní ẹ̀dá Ọlọ́run kó máa wá fèyí ni ọmọ fi sọ àyídá, kó máa sọ ohun tó burú, kó máa sọ àyídá, kó máa sọ ohun tó burú. Ẹja sọ ahọ́n wa, nítorí pé ahọ́n tá a wí níbi ìpìlẹ̀ ọ̀rọ̀ wa, ó ní ma yalfidhu min qawlin.
إلا لديه رقيب عتيد.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ànábì tún sọ fáwọn sàábé, Ànábì ní man, ó ní Ànábì ní min husni limari Min husni islami al-mar'i.
من تركه ما لا يعني.
Ànábì lèyí tó fi dáa jù tó nínú ìjọsìn tọ́mọ Ànábì Ádámù sì tí ó fi lálàáfíà ní ìgbésí ayé, òun ni ọmọ dá sí ohun tí ó kàn.
تركه ما لا يعني.
Ìgbẹ́jù sílẹ̀ ohun tí ó kàn. Ànábì tó wọ́n sọ níbòmí, Ànábì sọ wípé sallallahu alayhi wa sallam.
إنما أنا بشر وإنكم تختصمون إلي.
Ànábì ní ẹ lọ mọ̀ pé ẹ̀dẹ́ èèyàn ni mí o, ẹ sì mọ, ẹ mọ bára yín jà, ẹ mọ kó wá bá mi.
ولعل بعضكم أن يكون ألحن بحجته من بعض.
Ó ṣe é ṣe kọjá sí pé apá kan nu yín ọmọ ọ̀rọ̀ sọ, ọmọ ọ̀rọ̀ díẹ̀ ọ̀rọ̀ gbé kalẹ̀ ju apá kejì lọ.
فأقضي على نحو ما أسمع.
Èmi Muhammad wá dájọ́ lérí ìwàsí bẹ́ẹ̀ ti rò ó tí mo sì gbọ́.
فمن قضيت له من حق أخيه شيئا.
Gbogbo ẹni bí n bá wá dájọ́ nú ẹ̀tọ́ ọmọ ìyá rẹ̀ tí mo dá sí sàkání,
فلا يأخذه.
kò gbọ́dọ̀ gbà á o.
فإنما أقطع له قطعة من النار.
Kọ́lọ̀ máa mọ̀ dájú pé bóun bá gbarú rẹ̀, òun kán ìpín kan fún nínú ẹ̀yà nánu pé kó mú un dání kó yọ tọ́jú ẹ̀. Jásí pé gbogbo àwa náà tá a máa ń sọ̀rọ̀, tá a máa ń kọ́rọ̀ lọ bá ìhun tẹ́ ẹ bá sọ la gbọ́ o. Gbogbo ẹ̀yin mọ́gàjì ilé, Ọlọ́run ó là yín. Gbogbo ẹ̀yin aṣáájú, Ọlọ́run ó là yín. Gbogbo baálé ilé, Ọlọ́run ó là yín. Nítorí pé wọ́n bá sọ náà ni wọ́n ń dá. Àmọ́ gbogbo ẹni yòówù tóun náà bá mọ̀ pé ọ̀rọ̀ yìí ṣẹ́ sóhun lẹ́sẹ̀, wọ́n wá dá a fún ọ bí wọ́n ti dá a ló sì mọ̀ pé ó jẹ̀bi, mọ̀ pé ó ti gbaná. Ọ̀dọ̀ ọkùnrin wa, ọ̀dọ̀ obìnrin wa, ká tọ́jú ahọ́n wa, ká níjànú lérí ẹ̀, a ní tẹnugbó lọ bí ọwọ́.
آمين.
Wala ti la ilaha illallah.
آمين.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم. وذكر فإن الذكرى تنفع المؤمنين.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.